Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyá ọlọ́mọlọ́jọ́, ọmọ wúlẹ̀ nù, onírúurú sọdún, bí ó ṣe bí ọmọ, ọlọ́yẹ lójú ọ̀dọ́, Ọba tó padà balẹ̀ ọba. Ẹ̀gbọ́n mi Grace, ó ṣe kábíyèsí. Ìwọ lẹ́yìn ọba mi yóò. Yàbí onílé pàtàkì. Ẹ̀wọ̀n ọmọ ayá bàbá sí. Ayé ayọ̀ fún ọmọ lórí ẹni rẹ̀. Bóyá tàlẹ́ni tó sọ pé kò sí jó. Ta ló sọ pé kò sí jó? Bóyá ṣùkú ṣùkú sábà ní gbogbo. Lèṣe lèṣe lèṣe. Bóyá èmi lè jó ìwọ lè jó. Kòkòrò méjì ló pàdé. Èmi lè jó ìwọ lè jó. Kòkòrò méjì ló pàdé. Bóyá ṣe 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 àbọ̀dí.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.